Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọn kì í lórí ẹwà o, àwọn kò ló jọ̀gá èdè lẹ́ẹ̀kẹ́lẹ́kẹ́ ló lẹ fún. Orí lọ́dún fi rán mi wá sáyé torí orí. Àyànmọ́ ni kì í ṣe gbogbo lọ́wọ́ orí. Ayé fẹ́ báyé kọ́, màá kì í ṣe tẹ́lẹ̀ dárọ̀ mi o. Sọ pé orí mi gbè mí o, bá mi ṣẹjọba. Ẹlẹ́dá mi gbè mí o, bá mi ṣẹjọba. Má má jẹ́ ń tàràkà láyé o, má má jẹ́ ń mọ̀ ẹ́ o, má má jẹ́ ń mọ̀ṣì láyé mo wá o, tètè dá mi lóhùn o, orí. Orí mi gbè mí o, bá mi ṣẹjọ́ ńlá. Ẹlẹ́dá mi gbè mí o, bá mi ṣẹjọ́ ńlá o. Má má jẹ́ ń tàràkà láyé o, má má jẹ́ ń mọ̀yà. Àmì àṣẹ má má jẹ́ ń mọ̀ṣì láyé mo wá o, tètè dá mi lóhùn o. Orí àjọ kàkà pọ̀ láti kékeré. Àjùjọ sọ̀rọ̀ nígbà tàbíjọ wà léwe. Àjùjọ dàgbà pọ̀ láti kékeré. Àjùjọ dàgbà nígbà tàbíjọ wà léwe. Orí àgbo ní gbèrèrè gbàgbé ẹ̀dá lábàárò orílẹ̀ lẹ́jọ́. Tóyìn. Àbúrò mi Tóyìn. Ọlọ́dẹ̀là. Pretty pretty baby. Mo kí ẹ, mo kí ẹ, Tóyìn Tornado. Àǹtí mi. Ṣọlẹ̀ Ṣọlá Ṣọlá mi ṣọ̀bọ̀ wálé. Orékèrékèrékèrékèlà. Pretty pretty mama. Orékèlè kórí ẹlẹ́gàn ọ̀dà sígbó. Ṣọlá mi ṣọ̀bọ̀ wálé. Ẹ bá mi tọ́jú. Àtúnbí orí. Ansan bàbá o. Àtúnbí orí. Ansan bàbá o. Àtúnbí orí. Fún ìwà Adémọ́lá mi o. Mo bá ẹ yọ̀kẹ́, mo bá ẹ dúpẹ́. Bí babaláwo bá ti jí o, ó gbọ́dọ̀ yí bá nípa. Bí babaláwo bá ti jí o, ó gbọ́dọ̀ júbà Ifá. Ọlọ́pẹ̀lẹ̀ bá ti já júbà lọ́wọ́ pẹ̀lẹ́ láyé. Ìyá Ayéfẹ́lẹ́, jíjí mo jí mo dorí mi mú o, wọ́n lè ṣe tèmi láyé. Orí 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 orí. Ṣègùn lẹ́yìn mi dákun máa jẹ ìjọba yìí. Orí mi o, bá mi ṣẹ́jú ọ̀la. Ẹlẹ́dàá mi gbè mí o, bá mi ṣẹ́jú ọ̀la o. Má má jẹ́ tàràkà láyé o, má má jẹ́ mọ̀yà. Àbí àṣẹ má má jẹ́ mọ̀ṣì. Láyé mo wá o, tètè dá mi lóko. Orí orí dàtún bí pé ó dàtún bí pé orí dàtún bí pé ó dàtún bí pé orí má dàtún bí o orí má má dàtún bí o orí ti dàtún bí pé fún ìwà Adémọ́lá ó tún bá orí ṣe orí ẹ ti jẹ ẹ láyé torí ẹ fún ọmọ orí ti bá ẹ ṣe torí orí ẹ dàtún bí o. Ṣọlá mi ṣọ́mọ wa ọ̀rẹ́ kẹrẹ́kẹrẹ́kẹrẹ́kẹrẹ́ sóyìn Abraham mi. Orí olùṣe ìmábẹ̀rẹ̀.
Kò sóni ṣàtúndà ní ìpele ìròrí. Bàbá ṣubú tí kò lè dìde. Ìbànújẹ́ torí ẹ̀mí mi. Ọlọ́run ló pè mí wá sáàgbó ayọ̀. Olúwa ṣe tó bẹ̀rẹ̀ síṣẹ́ mi. Bàbá ṣubú sẹ́ tí kò lè dìde. Tí ìbànújẹ́ torí ẹ̀mí mi. Orí mi ló pè mí wá sáàgbó ayọ̀ yìí. Olúwa ṣe tó bẹ̀rẹ̀ síṣẹ́ mi. Ní Olúwa, ní Olúwa, ní ọba àìnípẹ̀kun. Ní Olúwa, ní Olúwa, ní ọba àìnípẹ̀kun. Now let's go. Ó ti ń rọ̀ lọ́rọ̀ jù. Ó lè lè tó máa rọ̀. Ó ti ń rọ̀ lọ́rọ̀ jù. Ó lè lè tó máa rọ̀. Ọmọ orí. Orí dàtún bí. Rìbáàsì. Wọ́n bọ̀. Ó jẹ́ lọ kó wá. Asọ́dọ̀la kí n tó lọ níbi tí wà. Lẹ́lẹ́ lórí àríyá kéré tó lọ́yìn. Tó bá tú mi sílẹ̀, sí àti ọkọ̀ yìí máa pariwo. Tó bá tú mi sílẹ̀, láti lọ́kọ̀ jù. Ìwà mú yìí wá, Adémọ́lá ọ̀tẹ́ntì. Orí ti náà jẹ́, orí ẹ̀ ti dàjú. Ṣáláàmì ṣọ̀kan wà ń lérò lékè lẹ́wà o. Bí mo ti ń bá, tí mo ń kọ́ ni lọ. Bí mo ti ń jẹ́ bọ́rẹ́ bọ́ sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.